Ohun tó ti pinnu pé wàá ṣe nínú ayé. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Àánú tá a rí gbà níwájú rẹ̀ ṣẹ́. Pẹ̀lú mọ̀ Ísírẹ́lì o ṣé o. Wọ́n tó pọ̀ nípa tagbára o ṣé o. Wọ́n tó ní gbogbo agbára o ṣé o. We thank you, we glorify you. We honor your name, we bless you. A yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. A yìn ọ́ ọba mímọ́, a yìn ọ́ olùgbàlà. Let's begin to exalt the Lord. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run fún ohun tó ń ṣe. Olúwa o ṣé. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. Ẹni wọn Ísírẹ́lì, a yìn ọ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé Jésù ṣé o. Ọlọ́run àgbà máa ṣé o. Ọlọ́run ìgbàlà o ṣé o. Ọlọ́run ìgbàlà ó máa ṣé o. Jésù ṣé. Jésù ṣé. Ẹni wọn Ísírẹ́lì o ṣé. Ísírẹ́lì ṣé. Ẹni wọn Ísírẹ́lì o ṣé. Olùgbàlà o ṣé. Olùgbàlà o ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Jésù ṣé. Jésù ṣé. Ẹni wọn Ísírẹ́lì ó máa ṣé o. Jésù ṣé. Jésù ṣé. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a yìn ọ́. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Jésù a fi ọpẹ́ fún. Jésù a fi ìyìn fún. Jésù a fi ọpẹ́ fún. Jésù a fi ìyìn fún. Olùgbàlà a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe. Olùgbàlà a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe. Olùgbàlà a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì o ṣé. Wọ́n tó pọ̀ nípa tágbára. Wọ́n tó pọ̀ nípa tágbára. Wọ́n la yìn lógo fún iṣẹ́ rẹ̀. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Ọlọ́run a yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ̀. Ọlọ́run a yìn ọ́ fún iṣẹ́ ògo rẹ̀. Ọlọ́run a yìn ọ́ fún iṣẹ́ ẹwà rẹ̀. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Ọlọ́run a yìn ọ́ fún iṣẹ́ oore ọ̀fẹ́ rẹ̀. Olùgbàlà ó máa ṣeun fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́ lórí ayé wa. Let's begin to thank Him. Let's worship Him. Let's give that honor to the Lord. Let's give that honor to the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Olúwo ṣeun. Ọlọ́run mi máa ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ẹ̀rọ Ísírẹ́lì ó ṣeun. Ẹ̀rọ Ísírẹ́lì ó ṣeun. Olùgbàlà ó máa ṣeun. A yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún iṣẹ́ agbára rẹ̀. A yìn ọ́ fún iṣẹ́ ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Jésù máa ṣe o. Olórí ayé ó ṣe wọ́n tó pọ̀ nígbà tágbára. Jésù a fi ọpẹ́ fún ọ. Somebody thank him. Somebody exalt him. Somebody thank him. Somebody honor him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ìwọ Ọlọ́run. Fún ohun tó ń ṣe. Fún ohun tí ìwọ Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Dúpẹ́ lọ́wọ́ yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù a yìn ọ́ lógo. Jésù a yìn ọ́ lógo fún ohun tó ń ṣe. Somebody thank him. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ọba tó pọ̀ nípa àtagbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ṣe. Wọ́n la yìn lógo fún ohun tó ń ṣe. Somebody thank the Lord. Thank him For everything concerning you. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo. Oore gbogbo lórí ayé wa. We thank you. We exalt you. We honor you. We worship you. Jésù ṣé. Olùgbàlà, yìn ọ́ lógo fún ohun tó ń ṣe yìí. Ọlọ́run Ísírẹ́lì, ìwọ la gbéga. Thank him fún ìrìn àjò ayé wa. Jésù Olùgbàlà, ó mà ṣe o. Olùgbàlà, yìn ọ́. Olùgbàlà, fi ọpẹ́ fún ọ. Olùgbàlà, fi ìyìn fún ọ. Olùgbàlà, dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣe. Ẹni ọmọ Ísírẹ́lì, ó ṣé o. Ẹni ọmọ Ísírẹ́lì, ó ṣé o. Ẹni ọmọ Ísírẹ́lì, ó ṣé o. Ẹni ọmọ Ísírẹ́lì, a yìn ọ́ fún ohun tó ń ṣe nínú ayé wa. Olùgbàlà, ó ṣé. Somebody exalt him. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹni ọmọ Ísírẹ́lì, a fọpẹ́ fún ọ. Ẹni ọmọ Ísírẹ́lì, a fi ìyìn fún ọ. We thank you fún oore gbogbo. We thank you fún oore gbogbo. A yìn ọ́ lógo fún àánú ìwọ Jésù yìí. Jésù ṣe. Olùgbàlà Ọlọ́run Ísírẹ́lì, yìn ọ́ lógo fún ẹwà rẹ lórí ayé wa sẹ́. Somebody thank him. Exalt him, magnify him. Magnify the Lord. Just lift your voice and worship Jehovah God. We thank you. We thank you. We honor you. We exalt you. We magnify that name that is above every other name. We thank you, Lord, for your blessing. We thank you, Lord. Jesus, we thank you. Ẹni Ísírẹ́lì, a yìn ọ́. Ẹni Ísírẹ́lì, a gbé ọ ga. Fún oore ọ̀fẹ́, fún oore ọ̀fẹ́ àánú èyí tó pọ̀ bí yanrìn. Fún oore ọ̀fẹ́ tó fún ayé wa. Let's exalt him. Let's magnify him. Ó ṣé. Ó ṣé lórí ayé wa. Ó ṣé lórí ilé wa. Ó ṣé nínú ayé wa. Thank him. Show your love to him. Give that praise to the King. Give that honor to the Lord. Give that praise to the King of Kings. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó lágbára lórí ohun gbogbo. We exalt you. A yìn ọ́, we exalt you, exalt him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn fún oore ọ̀fẹ́ ààbò yìí, èyí tó pa wá mọ́. Fún oore ọ̀fẹ́ yìí, èyí tó dá wa sí, èyí tó kó wa yọ lọ́wọ́ gbogbo yìí. Ọlọ́run Ísírẹ́lì, o ṣé. Ọlọ́run mi, mo yìn ọ́. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Jésù, ìwọ ni mo Ísírẹ́lì, ìwọ ni mo gbéga. Ìwọ la fi gbogbo ìyìn fún. Ìwọ Ọlọ́run tí ń gbébi gíga. Ìwọ la dá gbogbo ọpẹ́ wa fún lónìí. Ìwọ la fi gbogbo ìyìn wa fún. Olùgbàlà, ó máa ṣe. Olùgbàlà, ó máa ṣe. Olùgbàlà, ó máa ṣe. Olùgbàlà, ó máa ṣe. Olùgbàlà, yìn ọ́. Olùgbàlà, fi ọpẹ́ fún ọ. Olùgbàlà, gbé ọ ga fún oore ńlá tó ń ṣe. Fún àánú tó pọ̀ bí iyanrìn lórí ayé wa. Somebody lift your voice and bless him. Ẹnìkan gbé Ọlọ́run ga. Jésù ṣé. Jésù mi ó máa ṣe o. Jésù, mo yìn ọ́. Jésù, a gbé ọ ga. Jésù, a fọpẹ́ fún ọ. Ọlọ́run tó tó bẹ́ẹ̀, ọba tó ju bẹ́ẹ̀ lọ. Ìwọ ìmọ́lẹ̀ láàárín òkùnkùn. Ìwọ ni ìmọ́lẹ̀ wa, ìwọ lágbára wa. We exalt you. We thank you. We honor you. Just honor him and bless the Lord. Just honor him and worship him. Just honor him and thank him. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Oore Ọlọ́run yìí lórí ayé wa. Oore Ọlọ́run tí kò fìgbà kan dúró. Oore Ọlọ́run tí kò fìgbà kan yẹ̀. Ẹ ká yin Ọlọ́run yìí. Pé Jésù ṣé o. We thank you, we glorify you. Wọ́n la fi ọpẹ́ wa fún.
Wọ́n la fi ìyìn wá fún. Wọ́n la fi ògo wá fún. Gbogbo ògo àti yíyẹlé rẹ, bàbá. Ẹ ká dúpẹ́ orí yìí. Ọlọ́run ṣeun. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́. Thank you, Lord. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Let's thank him for that blessing of God. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Orí Ọlọ́run lórí rẹ, lórí ayé ọmọ rẹ. Thank him for the journey of your life. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò rẹ lórí ayé wa sẹ́. O ṣé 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 o ṣé. Ọlọ́run, mo yìn ọ́. We exalt you. Ọlọ́run, mo gbé ọ ga. We exalt you. Just exalt him. Magnify him. Thank him. Bless his holy name. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olùgbàlà, o ṣé, o ṣé, olùgbàlà, o ṣé. Ọlọ́run, mo yìn ọ́, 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 mo yìn ọ́. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé ọ ga sẹ́. Olúwa ṣeun. Jésù, a yìn ọ́. Aládé wúrà. Aládé wúrà owó. Aládé wúrà. Ìwọ ló yẹ. Aládé, aládé wúrà. Aládé wúrà owó. Aládé wúrà. Ìwọ ló yẹ. Aládé wúrà. Aládé wúrà owó. Aládé wúrà. Ìwọ ló. Aládé wúrà. Aládé wúrà. Aládé wúrà owó. Aládé wúrà. Ìwọ ló yẹ. Aládé wúrà. Ìwọ ló yẹ sá. Aládé wúrà. Ìwọ ló yẹ. Aládé wúrà. Ìwọ ló yẹ, bàbá mi. Aládé wúrà. Ìwọ ló. Aládé bàbá. Aládé wúrà. Ó ṣé, Ọlọ́run. Aládé wúrà owó. Aládé wúrà. Ìwọ lógo yẹ. Ẹ ká dúpẹ́ Ọlọ́run ọba tó ògo yẹ. Jésù, o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ ọba tó fún ọ láǹfààní yìí. O ṣé o, bàbá. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Kábíyèsí o. Jésù, o ṣé o. Jésù, o ṣé. Jésù, o ṣé, Ọlọ́run gbàlà. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Jésù, o ṣé o. Jésù, o ṣé, Ọlọ́run ìyanu, ṣé. Let's thank him. Alágbára gíga. Alágbára gíga. Kábíyèsí rẹ, Olódùmarè tó tó. Kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ, Olódùmarè tó tó. Kábíyèsí ọba àwọn ọba. Kábíyèsí rẹ, Ọba àwọn ọba. Alágbára gíga o, alágbára Olódùmarè. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára o. Kábíyèsí rẹ, Olódùmarè tó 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 tó. Kábíyèsí ọba àwọn ọba. Ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ óyá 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 óyá, ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Ó tóbi, ó pọ̀. Alágbára gíga ni o. Óyá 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 óyá, ọpẹ́ rẹ dà. Óyá, ijó rẹ dà. Óyá, lè fi fún Olódùmarè ìṣẹ́. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Óyá, ọpẹ́ mi tọ́ sí ọ lórí ọmọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ lórí ọmọ o. Ọpẹ́ mi tọ́ sí ọ lórí ọmọ o. Ọpẹ́ mi tọ́ sí ọ ní gbogbo ọ̀nà wa láyé. Ọpẹ́ wa tọ́ sí ọ lórí ọkọ. Ọpẹ́ wa tọ́ sí ọ lórí aya o. Ọpẹ́ wa tọ́ sí ọ ní gbogbo ọ̀nà rẹ sẹ́ ó. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ ní gbogbo ọ̀nà. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọba tó jí ọ sí ìmàlẹ̀ àlàyé. Ó jẹ́ ọpẹ́ fún Olódùmarè iṣẹ́. Ọba tí ò jẹ́ kó gun ayé borí rẹ o. Ọba tí ò jẹ́ kó dàrú mọ́ ọ lọ́wọ́ láyé. Ẹni tó pa wá mọ́ tí kì í sùn. Ọba tó pa wá mọ́ tí kì í tòògbé. Òun lágbára wa, ipá wa sẹ́, olórí ọ̀fẹ́ ńlá. Ọpẹ́ mi tọ́ sí ọ, kábíyèsí. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́. Ó yá, ọpẹ́ mi tọ́ sí abániṣe. Ọpẹ́ mi tọ́ sí ọ, Adéyọrí. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ lórí ọmọ o. Ọpẹ́ mi tọ́ sí ọ fún ìpèsè rẹ ní gbogbo ọ̀nà. Ọpẹ́ mi tọ́ òun lónìí ní gbogbo ọ̀nà láyé. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ọpẹ́ mi tọ́ sí ọ. Jésù gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ mi tọ́ sí ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. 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 Thank him. Exalt the Lord. Thank him. Give that praise to him. Olúwa, ọpẹ́ wa tọ́ sí ìwọ Ọlọ́run. Gbogbo ọpẹ́, gbogbo ìyìn lórí ọmọ. Òun ló bá wa ṣe, òun ló wà nípa tiwa. Òun ló dúró tì wá. Tí ò bá ṣe pé Olúwa wà nípa tiwa, kí làwa ò bá máa wí?
Òun ló dúró tayé wa. Òun ló dúró ti ayé ọmọ. Òun ló dúró ti ọ̀nà wa gbogbo. Ẹ ká dá gbogbo ògo yẹn padà fún Jésù yìí o. Jésù tó ní gbogbo ògo, tó ní gbogbo ọlá. Thank you for the journey of my life. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ọba tí òjò dojú délẹ̀. I don't know what position that you are in. Ó tọ́pẹ́, ó sì jọpẹ́ lọ. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Fún tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Let's thank him, let's appreciate him and give that praise to the King. Ẹ ká fi ọpẹ́ fún Ọlọ́run yìí fún ohun tó ń ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ká sọ fún Jésù. Ọlọ́run tó pè ní pátápátá. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá, Ọlọ́run dáríjì. Ẹ ká sọ fún Jésù. Tá a bá lè ṣẹ̀ sí Ọlọ́run, Olúwa dáríjì mi lẹ́ṣẹ̀ yìí. Mo mọ ẹ̀ṣẹ̀ mi. Mo sì tọ̀ ọ́ wá, Olúwa dáríjì mi. Let's begin ask the Lord. The Lord Jehovah God forgive all our sins. And Jehovah God forgive all our iniquity. Ẹ pé orúkọ Jésù. Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Níwájú ìwọ Ọlọ́run, all my sins before you. Gbogbo àìṣedéédé mi gbogbo. All my sins before you. Somebody lift your voice and begin to pray. The Lord God of heaven to forgive every sin in our heart. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. All my sins, all my iniquity, all my trespasses, all my transgression. Gbogbo àìṣedéédé mi. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀wọ̀n Ísírẹ́lì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù dára. The Lord God of heaven forgive every sin that may be. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọlọ́run dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi. All of my sin. All of my iniquity. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Gbogbo àìṣedéédé mi gbogbo. Níwájú ìwọ Ọlọ́run. Ẹ sọ fún Jésù pé kó Olúwa kó dáríjì. Ọlọ́run dáríjì mí. Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo in any areas of life that I have sinned against you. Bá ní gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run. Olúwa dáríjì. Ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Let your word come upon me. Let your word fill my. Ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi. Sọ prayer. Ẹnìkan gbàdúrà yẹn ni. Pé kí ọ̀rọ̀ rẹ kó wọnú ayé wa. Màté kàlàbà ṣékelẹ̀ wọ̀. Ẹ kú orúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ wọnú ayé mi wá. Ọ̀rọ̀ rẹ wọnú ayé mi wá o. Ẹ kú orúkọ Jésù. That the word of the Lord to fill our heart. Wọ́n jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wọnú ayé mi. Ọ̀rọ̀ rẹ kó gbénú ọkàn mi. Let your word fill me. Let your word fill my heart. Ọ̀rọ̀ rẹ kó wọnú ọkàn mi lónìí. Somebody pray. Wá fi ọkàn mi ṣe ibùgbé. Come and fill my heart. Olúwa fi ọkàn mi ṣe ibùgbé. Ọkàn mi ṣípayá sí ọ. Olúwa máa bọ̀ wá jọba. Wá jọba nú ayé mi. Olúwa wá jọba nú ayé mi. Ẹ pe orúkọ Jésù nínú ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù sẹ́. Pé kí Ọlọ́run wá jọba. Ẹ gbàdúrà, ẹ sọ fún Jésù. Olúwa wá jọba nú ayé mi. Olúwa jọba nú ìrìn àjò mi. Olúwa jọba lórí iṣẹ́ mi. Olúwa jọba nínú ilé mi. Ẹ pe orúkọ Jésù. Pé kí Ọlọ́run wá jọba. Olúwa wá jọba nínú ayé mi lónìí. Wọ́n kò gbàdúrà. Orúkọ Jésù dáadáa. Pé kí Jésù wá jọba nínú ayé rẹ. Sọ fún wá jọba nínú ayé rẹ lónìí. Olùgbàlà wá jọba nínú ayé mi. Olùgbàlà wá jọba nínú ayé mi. Olùgbàlà wá jọba lórí ilé mi. Olùgbàlà wá jọba lórí iṣẹ́ mi. Ẹ ká gbàdúrà pé kí Ọlọ́run wá jọba nínú ayé wa lónìí. Olúwa wá jọba nínú ayé mi, ayé mi fẹ́ rí ọ.
Lord, come into my heart. Ọ̀nà mi fẹ́ rí ọ. Jésù, wá jọba nínú ayé mi. Bọ́lọ́run lanu gbàdúrà pé Jésù, pé kí Jésù wá jọba nínú ayé wa lónìí. Kó wá ṣàkóso ayé wa. Kó wá ṣàkóso ọkàn wa. Kó wá ṣàkóso ilé wa. Ask the Lord God of heaven to come, to come to reign, to come to rule, to come to direct us. Ẹ porúkọ Jésù. Olúwa wá jọba nínú ayé mi. Ayé mi ń pè ọ́. Olúwa jọba nínú ayé àwọn ọmọ mi. Ayé ọmọ mi ń pè ọ́. Ẹ porúkọ Jésù. Iṣẹ́ mi ń pè ọ́. Somebody lift your voice and ask the Lord, the Lord God of heaven to come to reign. That the Lord God of heaven to come to reign in your life. Ẹ sọ́ dàdúà. Olúwa wá jọba nínú ayé mi. Ayé mi fẹ́ rí ọ. Somebody prayed. Ẹ gbàládùá pé kí Ọlọ́run wá jọba nínú ayé wa. Kó wá jọba ní orúkọ Jésù. Makanda yabakuso tó lè wá. Ẹ sọ fún Jésù sẹ́, wá jọba nínú ayé mi láti sin lọ. Ask the Lord to come and reign. Lord, come and lead. Come begin to direct my path. Ẹ pé orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, máa bọ̀ wá. Come to reign. Gbogbo ohun tí ò ṣe tiẹ̀ nínú ayé mi kó bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́, ẹ jáde. Tell the Lord to come and reign in your life. Olúwa sọ̀kalẹ̀ wá sínú ayé mi. Olúwa máa bọ̀ wá o. Olúwa máa bọ̀ nínú ayé mi sẹ́. Máa bọ̀ nínú ọkàn mi. Máa bọ̀ nínú ilé mi. Invite him to come. Má kanlẹ̀kùn mọ́. Kó wọlé ni. Kó wọlé. Olúwa wọlé. Olúwa wọnú ọkàn mi wá. Olúwa wọnú ayé mi wá gbàjọba. Wá bẹ̀ sí darí. Dúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi ń fẹ́ o bàbá. Óyá óyá, bàbá wá jọba. Jésù wá jọba. Olódùmarè, ìjọba rẹ lèmi fẹ́ o bàbá wá jọba. Oníwà jọba. Oníwà jọba o Olódùmarè. Bàbá wá jọba. Óyá óyá, Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Lórí ọmọ gbogbo, bàbá wá jọba. Óyá óyá, Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o bàbá wá jọba. Ó jọba lórí iṣẹ́ rẹ o. Bàbá wá jọba. Ó jọba nínú ayé ọmọ rẹ o. Bàbá wá jọba. Ó jọba ní gbogbo ọ̀nà rẹ sẹ́. Bàbá wá jọba. Óyá óyá, bàbá wá jọba. Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Óyá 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 óyá, bàbá wá jọba. Ó Jésù wá jọba. Ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Ìjọba lèmi fẹ́ o bàbá. Óyá óyá óyá, ìjọba rẹ. Ìjọba àlàáfíà. Óyá óyá, ìjọba àṣeyọrí, ìjọba ìbùkún. Óyá óyá, ìjọba rẹ lèmi fẹ́ o. Lórí ọmọ o. Óyá o, ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Óyá óyá, ìjọba rẹ lèmi fẹ́ o bàbá. Wá jọba. Ẹ porúkọ Jésù. Olúwa wá jọba. Olúwa sọ̀kalẹ̀ wá pẹ̀lú agbára rẹ. Gbàjọba ayé mi. Father, take absolute control of my life. Olúwa wá gbàjọba ayé àwọn ọmọ mi. Father, take absolute control of my children. Ẹ porúkọ Jésù. Àkókò ti tó. Olúwa bá nu ayé mi. Olúwa wá jọba lórí iṣẹ́ mi. Olúwa wá jọba ní ọ̀nà mi. Olúwa jọba ní ilé mi. Ìjọba rẹ ni mò ń fẹ́. Ní orúkọ Jésù. Ọmọlọ́run, ajá gbàgbé ẹ̀ka sọ fún Ọlọ́run pé ìjọba rẹ̀ là ń fẹ́. Ìjọba àlàáfíà rẹ̀ là ń fẹ́ o. Ìjọba àṣeyọrí rẹ̀ la bèrè fún. Ní orúkọ Jésù. Ó yá ó yá ó yá, orúkọ Jésù. Wá jọba. Ó dẹ kó wá gbàgbà lọ́wọ́ alágbára o. Gbogbo agbára tí ń da ayé ẹni ríbo ní orúkọ Jésù. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni rí ìrànwọ́ gbà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa wá jọba nú ayé mi. Olúwa wá jọba nú ọ̀nà mi. Ìjọba rẹ ni mò ń fẹ́. Olúwa wá jọba. Ìjọba rẹ mo bèrè fún ní orúkọ Jésù. Ìjọba àṣeyọrí yẹn mo pè fún láàárọ̀ yìí ní orúkọ Jésù. Olúwa wá jọba.
Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé kí Jésù kó wá jọba, pé kí Jésù kó wá jọba, kó wá jọba nínú ayé wa sẹ́, kó wá jọba nínú ọ̀nà wa, kó wá jọba lórí iṣẹ́ wa. Ẹ porúkọ Jésù. Bàbá, wá jọba nínú ayé mi. Bàbá, wá jọba nínú ilé mi. Bàbá, wá jọba nínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run wá jọba nínú ayé rẹ, kó wá jọba lórí iṣẹ́ rẹ, kó wá jọba lórí ọ̀nà rẹ gbogbo. Olúwa jọba. Gbogbo tó ń darí ayé wa that is not of God, but everything that is leading you, that is directing your path, that don't allow things of glory to manifest, gbogbo tó ń da ọkàn wa, ní orúkọ Jésù, gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé wa lónìí, ó yá, kó palẹ̀ mọ́. Ẹ kú orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Makando yabakasa lè prondo sekelebo. Ẹ kú orúkọ Jésù. Olúwa wá jọba nínú ayé mi. Olúwa jọba nínú ilé mi. Somebody pray prayer. Ẹnìkan gbàdúrà pé kí Ọlọ́run alààyè pé kó wá jọba o. Àkókò ti tó pé kí Ọlọ́run alààyè kó wá jọba o, pé kí Ọlọ́run alààyè ní orúkọ Jésù nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yìí ní orúkọ Jésù ni pé kí Ọlọ́run alààyè wá jọba. Olúwa wá jọba. Olúwa wá jọba lórí ilé mi. Bàbá wá jọba lórí iṣẹ́ mi. Bàbá wá jọba lórí ọ̀nà mi. Bàbá wá jọba nínú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù. Olúwa wá jọba. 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 Orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, Olúwa wá jọba. Ẹni máa Ísírẹ́lì, Olúwa wá jọba. Orúkọ Jésù dáadáa. The Lord should take absolute control, absolute control, absolute control in your life. Nínú ayé rẹ lọ́wọ́lọ́wọ́, nínú ayé ọmọ rẹ lọ́wọ́lọ́wọ́, lórí iṣẹ́ rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ orúkọ Jésù. Olúwa jọba nínú ilé mi. Olúwa jọba lórí iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ orúkọ Jésù. Ọwọ́ òkùnkùn jáde. Every hand of darkness. Gbogbo ọwọ́ òkùnkùn jáde nínú ayé mi. Gbogbo ọwọ́ òkùnkùn jáde lórí iṣẹ́ mi. Gbogbo ọwọ́ òkùnkùn jáde nínú ayé àwọn ọmọ mi. Gbogbo ọwọ́ òkùnkùn jáde lórí ọ̀nà mi. Gbogbo òkùnkùn jáde. Gbogbo ọwọ́ òkùnkùn jáde. Gbogbo ọwọ́ òkùnkùn jáde. Ẹ pé orúkọ Jésù. Every hand of darkness. Gbogbo ọwọ́ òkùnkùn. Ó dá òkùnkùn yẹn lọ kí ìmọ́lẹ̀ dé. Mukayama azada londele takataya lezukoto lemekurabade mendoli amakurabateyada. Somebody pray that prayer. Ọ̀pọ̀lọpọ̀ wá wá nǹkan tì, wá wá nǹkan tì, wọ́n á gbà nǹkan báyìí ni o, nǹkan báyìí ló ń ṣe, ṣùgbọ́n wọ́n rí. Hallelujah. Wọ́n á ní wọ́n rí kíní àwọn bẹ́ẹ̀ ni wọ́n rí o, pé they don't see that very thing. Wọ́n á wá bẹ́ẹ̀ ni nípa ẹlòmíì nǹkan kan ṣe irú doctor gan lè sọ, "Ah, you are looking good, you are okay. Ah, ó ti o, something is going on." Hallelujah. Ẹ gbé orúkọ Jésù. Gbogbo ọwọ́ òkùnkùn nínú ayé mi, lórí iṣẹ́ mi, nínú ayé àwọn ọmọ mi, lórí ọ̀nà mi, lórí èdè, ní ọkàn mi sẹ́, ní orúkọ Jésù, ó yá jáde, ó yá jáde. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, gbogbo ọwọ́ òkùnkùn, every hand of darkness, ó yá jáde nínú àgọ́ ara mi, ẹ jáde lórí ọ̀nà mi wò. Somebody pray and protect the Lord. Gbogbo ọwọ́ òkùnkùn jáde ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ sọ fún Jésù ní gbogbo ọwọ́ òkùnkùn yẹn kó jáde. Gbogbo ọwọ́ òkùnkùn yẹn jáde lórúkọ àgbégbà àyà yóò pa àlejò, wọ́n fi bẹ̀rù jáde nínú kọ̀lọ̀fín wọn. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ọwọ́ òkùnkùn, ó yá jáde ní kadole makuta labaya masontole mekele bokapa masontole bakayaba ní orúkọ Jésù. Makandole mekurabade. Somebody pray that prayer. Gbogbo òkùnkùn jáde o lórúkọ Jésù. Jáde lórúkọ Jésù. Jáde, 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 jáde lórúkọ Jésù sẹ́. Gbogbo ọwọ́ òkùnkùn ní ayé mi, ní orúkọ Jésù, Olúwa lé jáde. Ní orúkọ Jésù, Olúwa lé jáde. Olúwa lé jáde. Gbọ́ àdúrà. Olúwa wa, Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Nínú ilé mi, bóyá Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Bóyá óyá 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 o. Olúwa bá ọ wí o. Gbàdúrà. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi o, Olúwa bá ọ wí o.
Jáde, jáde, jáde. Lórúkọ Jésù, Olúwa bá ọ wí o. Óyá, óyá, óyá. Sátánì, Olúwa bá ọ wí o. The Lord rebuke you. Nínú iṣẹ́ mi, óyá, óyá, Olúwa bá ọ wí o. Sátánì, jáde. Ayi masai dada. Bùrọ̀bà tó jábọ̀ kó bùrọ̀dì òwe lágàbà. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí. Olúwa bá ọ wí o. Óyá, óyá, óyá. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí ilé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí. Olúwa bá ọ wí o. Sátánì, gbàdúrà, Olúwa bá ọ wí o. Lórí ilé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ẹ porúkọ Jésù, ẹnìkan gbàdúrà. Èmi ò mọ tó fojú rí. I don't know that very thing tó fojú kàn ètò dogun. I'm talking to somebody right now. Mo bẹ́ẹ̀ nìkan sọ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Mi ì mọ nǹkan tó fojú rí, tó fojú kàn báyìí, tó fojú kàn ètò wá di wàhálà sínú ayé ẹni. Mi ì mọ tó fojú rí, ohun tó fojú kàn báyìí, ètò wá di wàhálà. Ẹ porúkọ Jésù, àní ọwọ́ òkùnkùn jáde nínú ayé mi. Gbogbo ọwọ́ òkùnkùn, arákùnrin Gádàrà ni ọwọ́ òkùnkùn wà nínú ayé rẹ̀. Ó sọ di ẹni tí ò lè gbé àárín èèyàn mà láyé. Gbogbo ẹ̀ tó wọ́n ti dè mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ọwọ́ òkùnkùn wà lára rẹ̀. Bẹ́ẹ̀ ni arákùnrin náà, that young very man, that young man tó ń wá sọ́dọ̀ àwọn ọmọ yìí Jésù, bàbá ẹ̀ ṣàlàyé, ó sọ bí ọwọ́ òkùnkùn yẹn ṣe ń fi ayé rẹ̀ làkàlàkà. And the father explained to Jesus, ó ní ọ̀pọ̀lọpọ̀ gbà á fẹ́ sọ sínú náà bẹ́ẹ̀ kó fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Ah, ó ní Jésù kó gbà wọ́n. Àní ó porúkọ Jésù sẹ́. Àní ọwọ́ òkùnkùn nínú ayé mi, the hand of darkness nínú àgọ́ ara mi, ọwọ́ òkùnkùn lórí iṣẹ́ mi o, ọwọ́ òkùnkùn ní ìrìn àjò mi, ọwọ́ òkùnkùn ń jẹ́ kí rí ayé ẹni tẹ̀lé lọ́wọ́, ọwọ́ òkùnkùn ń jẹ́ kí èèyàn débi tó yẹ kó dé o, ọwọ́ òkùnkùn ń jẹ́ kí èèyàn ṣe ohun tó yẹ kó ṣe, ọwọ́ òkùnkùn ń jẹ́ kí èèyàn rí nǹkan tó yẹ kó gbà ní àkókò tó yẹ kó gbà á. Àní wà orúkọ Jésù sẹ́. Ọlọ́run alààyè, ìwọ tó pọ̀ nípa tí agbára, jẹ́ kí ọwọ́ òkùnkùn nínú ayé jáde. Ẹ pọ orúkọ Jésù. Olúwa tó pọ̀ nípa tí agbára, jẹ́ kí ọwọ́ òkùnkùn lórí ọ̀nà mi jáde. Ẹ pọ orúkọ Jésù. Olúwa tó pọ̀ nípa tí agbára, jẹ́ kí ọwọ́ òkùnkùn lórí iṣẹ́ mi jáde. Can we lift our voice and cry to God that the hand of darkness disappear from your life? Gbogbo ọwọ́ òkùnkùn lórí ọ̀nà mi gbogbo, ẹ gbà ládùúà. Olúwa, jẹ́ kí ọwọ́ òkùnkùn jáde lára mi. Ọwọ́ òkùnkùn, ọfà òkùnkùn, ọwọ́ òkùnkùn, the arrows of darkness, the arrows of darkness that make a life of someone to be stagnant. Gbogbo agbára tó kàtólì mi kò ṣàtà mẹ́rọ́bẹ́ kò lè mẹ́kẹlẹ́ wọ̀ matoko rabakalaba kalaba masoto telemekerete mazuko tolekerikatela mazike telemekelebo. Ẹ porúkọ Jésù. Mẹtórí mẹkẹlì maye. Ẹ gbàdúrà. Olúwa, jẹ́ kí ọwọ́ òkùnkùn jáde, ọwọ́ òkùnkùn jáde nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Somebody pray that prayer. Ẹnìkan porúkọ Jésù yẹn. Ọwọ́ òkùnkùn jáde nínú ayé mi. Ọwọ́ òkùnkùn jáde lórí iṣẹ́ mi. Ọwọ́ òkùnkùn jáde lọ́nà mi. Ẹ porúkọ Jésù. Àní ẹ ṣàdúrà sí ẹ. Jáde, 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 jáde. Let them begin to leave. Ọwọ́ òkùnkùn, gbogbo ọwọ́ òkùnkùn ní ayé mi, gbogbo ọfà òkùnkùn ní àgọ́ ara mi, Nínú iṣan, nínú omi ní kàdóríà nànà má sòtìyà bẹ̀rù santoli mẹkẹlẹ́bù. Orúkọ Jésù dáadáa. Lè pẹ̀ndẹ́kẹ̀ pẹ̀lẹ́kẹ̀tẹ̀ lè zukotoli mi kurabate manondo sakayaba. Ẹ gbàládùá. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ọwọ́ òkùnkùn jáde. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ọwọ́ òkùnkùn jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Jẹ́ gbogbo iṣẹ́ òkùnkùn bàjẹ́. Olúwa ṣe bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé mi. Bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa, bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa, bà gbogbo irinṣẹ́ òkùnkùn jẹ́. Iṣẹ́ òkùnkùn àti irinṣẹ́ rẹ̀, ohun tó ń lò láti dà, Olúwa bà á jẹ́. Sọ di aláìlágbára lórí mi. Make it powerless my life. Tí ogun yẹn láti kọ́kọ́ ṣe kí ọ̀nà tó là. Bẹ́ẹ̀ ni, ẹni tọ̀nà ńlá tó gun òṣẹ́ fún, ogun yẹn ní ó pa pàpà o. Bẹ́ẹ̀ ni, ogun láti kọ́kọ́ ṣẹ́ kí ọ̀nà tó là. Ẹni tí ọ̀nà là fún tí ogun ò ṣẹ́, ogun náà ni ó pa o. Ogun láti kọ́kọ́ ṣẹ́. Bẹ́ẹ̀ ni, ogun láti kọ́kọ́ wọlẹ̀. Ọ̀tá rẹ̀ dẹ́kun láti ṣubú. Ní arákùnrin bá mọ́tò, ó gbé mọ́tò lọ, mọ́tò yẹn gan, mọ́tò yẹn ló gbé pa ló pa. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi tó wà gbọ́, torí pé ogun kan ò tí ì ṣẹlẹ̀. Jésù náà ló sọ, ó ní ta ló wọlé alágbára lọ, ìjókòó ní ìkógun bí kò tí kọ́ mú alágbára yẹn kó dé. Alágbára yẹn ó dẹ kó sọ agbára nù. Olúwa, bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa, bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa, bà gbogbo iṣẹ́ ẹ fi orúkọ Jésù. Every work of darkness. Olúwa, bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ náà lé mi o, nínú ayé àwọn ọmọ mi, lórí ìrìn àjò mi. Can we lift our voice and pray? The Lord Jehovah God begin to share every works of enemy. Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé ọmọ mi. Ẹ̀ńdà ya bàbá bó sọ̀ntì yàbọ̀. Manteli mẹ́kó rabata. Mato prendo sekelebo. Makoto ni meke rabada. Lemprendo sikelebo. Ẹ pé orúkọ Jésù. Yakando li makaliada. Matoli mekurabate. Somebody pray that prayer. Ẹ gbàdúrà sí ẹ. Olúwa, bà gbogbo irinṣẹ́ òkùnkùn jẹ́ ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Olúwa, bà gbogbo irinṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa, bà gbogbo iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé mi. Every instrument of darkness. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àdúrà Yorùbá là ń gbà yìí. Wọ́n á tún sọ lẹ́ẹ̀kan sí pé situation ní ọ̀dọ̀ wa lórílẹ̀-èdè àti wa, ó jẹ́ kí ogun tún le díẹ̀ sí i. Ṣùgbọ́n ogun ò yàtọ̀ sógun, ogun náà ní Sátánì. Ṣùgbọ́n mo ní màá tún sọ lẹ́ẹ̀kan sí, mo ní ibi tá a ti wá, ó ti jẹ́ kó ogun le. Wọ́n tó ṣe wọ́n tó ẹlòmíì, ó wá jẹ́ kí ogun onílara kó pọ̀. Ẹ̀hún nìkan wá ní ẹ má jẹ́ kó lọ ẹwà ọmọ ẹ̀ náà, ẹ wo kíní kan. Bẹ́ẹ̀ ni, torí ìyà wà ń bẹ̀. Ẹ̀yin náà ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà náà. Ẹ̀ mọ̀ so ó jẹ́ kí ìbínú àti àìnífẹ̀ẹ́ kó pọ̀. Ó wá jẹ́ kí iṣẹ́ òkùnkùn kó gbilẹ̀, torí pé kò ń ṣe economy ò dáa. Gbẹ̀rẹ̀ wọn ni pé tí bí bá pọ̀ ọmọ, ọmọ ó jalè. Ọmọ tí ò bá mọ Ọlọ́run nìyẹn. Tí bá pa yóò kò ní dàbí sọ, kò ní dàbí sọ èyí tó tọ́ ogún bí rẹ̀ nítorí ebi. Ẹni tó mọ Ọlọ́run kò ní bá, he will not justify himself of doing wrong thing. Ah, ebi pa mí, mo lọ jalè. Ọlọ́run gan understand. Ẹni tó jẹ́ ọmọ Ọlọ́run kò ní sọ orúkọ bẹ́ẹ̀ gbà. No, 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 ẹ̀ṣẹ̀ ni o, ẹ̀ṣẹ̀ ni o, mo ṣẹ̀ ni o. Bàtí mi jẹ́ rí kankan jẹ́, mo lọ mo lọ rob wọn. You justify yourself in wrongdoing. Ẹ̀ṣẹ̀ ni. So orílẹ̀-èdè yẹn, ó wá fi jẹ́ kí ogun pọ̀ sí i. Ẹgbẹ́ ilé náà, àwọn náà dẹ̀ máa ṣàṣeyọrí o. Ilé náà ti rìnrìn àjò, ilé náà tí wọ́n ti gbà sẹ́nu iṣẹ́. Ọmọ láìpẹ́ láì jìnnà á bẹ̀ sí ṣe rere, á bẹ̀ sí ẹ má jọ ayé ẹ ṣe o, ẹ má jẹ́ ká ayé ẹ tẹ̀síwájú o, ẹ bá ń ba tiẹ̀ jẹ́ o. Láì ṣe nǹkan fún, torí pé Sátánì ọ̀tá ohun rere ni, wọ́n sì fẹ́ ṣe rere. Ibi tó le sí nìyẹn o. Mo ní Sátánì ọ̀tá ohun rere ni, àwa sì fẹ́ ṣe rere. Òun ò fẹ́ gba oore láyè inú ayé wa. Sátánì ò fẹ́ gbà á. Lórúkọ Jésù, Gbogbo iṣẹ́ òkùnkùn àti irinṣẹ́ rẹ̀, àìsàn, ìdíwọ́, ìdènà, ẹkún, ìbànújẹ́. Ah, màtórí àkàràbà tó kele màsà bòdó bèkòtò pèlèkétèlè nkoto rabate kele màṣàndìá bèkó rabakúndèlè o. Oṣù títún lọ ní ọjọ́ kẹta níbẹ̀. Gbogbo irinṣẹ́ òkùnkùn, every instrument of darkness, ní orúkọ Jésù, gbogbo irinṣẹ́ òkùnkùn, gbogbo ọfà òkùnkùn, ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo tó ń lò láti jà wá lólè, to rob us, to delay our glory, to deny other blessing, ní orúkọ Jésù, wáyà Ọlọ́run sọ di asán. Olúwa sọ di asán. The Lord destroy. Ọlọ́run bàjẹ́ lónìí. Olúwa sọ di asán. The Lord destroy. Olúwa bàjẹ́ gbogbo irinṣẹ́ òkùnkùn ní orúkọ Jésù. Ìwógun ìdíwọ́ yẹn, ìwógun ìdènà yẹn, ìwọ àìsàn yẹn ní orúkọ yàtẹ̀, monthly monthly struggle, monthly monthly shame, monthly monthly disappointment in our life, ní orúkọ Jésù, ogun tó máa yọjú yẹn, ní orúkọ Jésù, tó máa yọjú lórí ọmọ, èyí tó máa yọjú lórí iṣẹ́ rẹ, èyí tó máa yọjú lórí ọ̀nà rẹ, ní orúkọ Jésù, ọ̀run tẹrí ẹ̀ bá, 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 ọ̀run tẹrí ẹ̀ bá lórí ayé rẹ, ọ̀run tẹrí ẹ̀ bá lórí ọmọ rẹ, ọ̀run tẹrí ẹ̀ bá lórí iṣẹ́ rẹ, ọ̀run tẹrí ẹ̀ bá gbogbo irinṣẹ́ òkùnkùn lórúkọ Jésù nínú ayé rẹ lónìí. The Lord destroy them. The Lord destroy them. Every works of darkness ní orúkọ Jésù. Máa dá yabagaba. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi o. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi o. Bàbá, Sátánì ló ní bànújẹ́ o. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi. Bóyá bóyá. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi o. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi o. Bàbá, Sátánì ló ní bànújẹ́ o. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi. Bóyá gbàdúrà sẹ́. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi o. Bàbá mi o. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi. Sátánì ló ní bànújẹ́ o. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi. Lórúkọ Jésù. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi o. Lórí ọmọ gbogbo. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi. Gbàdúrà. Sátánì ló ní bànújẹ́ o. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi. Lẹ́nu iṣẹ́ rẹ ni, ní gbogbo ọ̀nà ìráyé. Olúwa kó ràn ọ́ lọ́wọ́, kó ṣílẹ̀kùn ayé, kó ṣílẹ̀kùn ògo, kó ṣílẹ̀kùn ìbùkún. Ó yá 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 ó yá. Olódùmarè ṣe kán. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi o. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi. Sátánì ló ní bànújẹ́ o. Ìgbà gbogbo ṣá láyọ̀ mi. Ẹlẹ́dàá There be good news. Let there be good news. Let there be good news over your life. Let there be good news in your home. In the name of Jesus. In every area you are trusting God, in every area that you are believing God, ayọ̀ yín kó fara, ayọ̀ ayé yín kó fara, iṣẹ́ yín kó fara, àṣeyọrí yín kó fara. I don't know what you are praying about. I don't know what you are praying for. But I ask the Lord pé kí Olúwa kó dá yín lóhùn ní orúkọ Jésù. Kẹ́ni máa Ísírẹ́lì kó dá yín lóhùn. Gbogbo ilẹ̀kùn tí ayé ti tì, kó Olúwa kó ṣí. Ọ̀nà àbáyọ ayé yín kó là ní orúkọ Jésù, kó là. Ẹ̀ẹ́dì màkà ìmọ̀ ṣàìdá lórí pẹ̀kúta ní kúrọ̀bàdé lórúkọ Jésù. Ọ̀nà ayé yín kó là, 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 kó là. Ọ̀nà àbáyọ ayé kó là, ọ̀nà ògo kó là ní orúkọ Jésù. Olúwa kó mú ìlérí rẹ̀ ṣẹ mọ́ yín lára. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ yín lára. Ìlérí ọ̀rọ̀ kó ṣẹ mọ́ yín lára. Ọ̀nà àbáyọ yín kó là. Ọ̀nà àṣeyọrí yín kó là lórúkọ Jésù. Mo ní kó là. Ọ̀nà ìṣeré kó là. Ọ̀nà ìgbédìde kó là. Ọ̀nà ògo kó là fún ayé yín láti ṣe lọ, fún ọ̀nà yín láti ṣe lọ. Ojú ògbúdọ̀ tì yín, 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 ojú ògbúdọ̀ tì yín lórúkọ Jésù. Ojú ògbúdọ̀ tì yín lórúkọ Jésù. Ojú ògbúdọ̀ tì yín lórúkọ Jésù. Ojú ògbúdọ̀ tì yín. Olúwa kó dìde. Let God arise to you. Let God arise to lift you up. Olúwa kó dìde kó ràn yín lọ́wọ́. Olúwa kó dìde kó gbé yín lórí sókè lórúkọ Jésù. Ẹkún yín kó dópin. Let cry be over. Ẹkún yín kó dópin lórúkọ Jésù. Ẹkún yín kó dópin. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, gbogbo táyé sọ pé mi lè ṣe, Olúwa fún mi ṣe, bá mi ṣe láṣeyọrí. Gbogbo ohun táyé sọ pé mi lè ṣe, Olúwa fún mi ṣe. Olúwa bá mi. All that the enemy say you cannot do, ibi tó kò lè dé. Wọ́n sọ fún Joseph pé ìran rẹ̀ ò lè ṣe bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n Ọlọ́run sọ fún Dáfídì pé kò lè pa Goliath, kò possible. Báwo ló ṣe fẹ́ pa Goliath? Being a man of war since his youth, ó ti ń jagun láti kékeré. Ìwọ tẹ́ pé shepherd lásán ni ẹ́, wọ́n tẹ́ pé ọ̀pá ọ̀pá ló kàn gbé káàkiri inú igbó ló fẹ́ bẹ́ẹ̀ ní ìjà, ṣùgbọ́n Ọlọ́run fún ṣe. Goliath lulẹ̀. Mi ì máa tó fẹ́ kò lè ṣẹlẹ̀ mọ́. I don't know that very thing that the enemy says to you that you can't get it, you can't have it, your children can't make it anymore. Ẹ pé orúkọ Jésù. Gbogbo táyọ̀ sọ pé mi lè gbà á, ọ̀run ẹ gbà á fún mi, ẹ gbà á fún mi, ẹ mú lé mi lọ, ẹ mú mi ṣe, ẹ parí ẹnu ayé mi, ẹ yanjú ẹnu ayé mi, ẹ dójú tà àwọn ọ̀tá, ẹ bá ń pọ̀tá lẹ́nu mọ́. Ẹ pé orúkọ Jésù, ẹ bá ń pọ̀tá lẹ́nu mọ́. Somebody pray the Lord God of heaven to silence your enemies. Ẹ pé orúkọ Jésù. Olúwa bá mi pọ̀tá lẹ́nu mọ́ pẹ̀lú àṣeyọrí mi, ẹ bá fi pọ̀tá lẹ́nu mọ́ pẹ̀lú ìbùkún mi, ẹ bá fi pọ̀tá lẹ́nu mọ́ pẹ̀lú ìwòsàn mi. Can somebody pray? Ẹ gbàdúrà. Olúwa bá mi pọ̀tá lẹ́nu gbogbo àwọn tó sọ pé tí o gbogbo àtọ́ pé àwọn káwọn máa rí kò ń ṣe inú ayé yìí. Olúwa bá ń fi ìyanu mi pọ̀tá lẹ́nu mọ́. Somebody pray. Tell the Lord ní orúkọ Jésù. Makori anana makadie bokekutekele bakaba laima nunda yadade sorusikidebo bakura batunde lebede lozikitilibade bakura batunda labakade lambrendo sendlebo makura batinda lakata lezuntoli misintile leprendo sikilebo kapali lodikidianda labakadia lezundo lesintia lórúkọ Jésù. Olúwa pọ̀tá lẹ́nu mọ́, Olúwa pọ̀tá lẹ́nu mọ́, Olúwa pọ̀tá lẹ́nu mọ́, Olúwa pọ̀tá lẹ́nu mọ́ fún ayé àwọn èèyàn yìí. Olúwa pọ̀tá lẹ́nu mọ́ fún ayé àwọn èèyàn yìí. Olúwa pọ̀tá lẹ́nu mọ́. Ọ̀tá òde, ọ̀tá nulẹ̀, ọ̀tá nú ìjọ, ọ̀tá ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù. Father, silence them with their miracle. Jẹ́ kọ̀tá pa ẹnu mọ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan máa ń gbàdúrà fún ọ. Tá a bá rí gbogbo ohun tó bá ṣe sí ẹran, gbogbo ohun tí wọ́n bá ṣe sí ẹran, bá ṣe ń gbàdúrà, mo rí pé ìwo, the horn, ẹnìkan mú ìwo ẹran dání, ó gbà á, Ó gbà lọ, ó gba ìwé, ṣùgbọ́n ó wà lábẹ́ pé èèyàn jẹ gbogbo tíyàn jẹ tó jẹ, gbogbo tó ẹran, gbogbo iṣẹ́ tí wọ́n parí sí ẹran tí wọ́n wá jẹ, ó jẹ́ bẹ́ẹ̀, ìwọ náà ó wà kẹ́. Gbogbo iṣẹ́ tí wọ́n bá parí sí ẹran, iṣẹ́ tí wọ́n bá parí sí ẹran, kí Ọlọ́run bà gbogbo iṣẹ́ yẹn jẹ́. Gbogbo tá a ti jẹ, tá a ti wák ètò lòdì sínú ayé, sọ di asán. Gbogbo iṣẹ́ tí ọ̀tá bá parí sí ẹran, tí wọ́n bá parí sí ẹran yìí tá a jẹ, gbogbo iṣẹ́ tí àwọn èèkà ènìyàn bá parí sí ẹran èyí tí àwa jẹ, èyí tí ọmọ jẹ, gbogbo iṣẹ́ tó bá parí sí, kó di asán, kó di asán, kó bàjẹ́, kó bàjẹ́ lórí ayé wa, kó bàjẹ́ lórí ayé ọmọ, gbogbo sí ẹran ní orúkọ Jésù. Olúwa parí ẹ̀ lónìí. Olúwa sọ di asán. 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 Mẹkatẹli matẹliada kóbrado kapeli gabo lesantele mo kopile gabo laprado sikele. Gbogbo iṣẹ́ tá a bá parí, ọ̀run bàjẹ́, ọ̀run sọ, ọ̀run yí dànù. Olúwa bàjẹ́, ọ̀run sọ di asán. Olúwa yí dànù, ọ̀run bàjẹ́. Ẹ sọ dàdú, kó bàjẹ́ nú ara mi, kó bàjẹ́ nú ayé mi ní orúkọ Jésù. Kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́. Ìmẹ̀kó talia loziko toli mẹ́kẹ́ urabade ṣàtàlì mẹ́kú rabate kàdà mẹ́ndọ́màkúrabà. Gbogbo iṣẹ́ gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, gbogbo tá a ti jẹ lójú àlá ni, lójú ayé ni, èyí tí ọ̀tá parí iṣẹ́ sí, lórúkọ Jésù, asán lónìí o. Àmín. Ṣàmì dáadáa. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti parí nípasẹ̀ oúnjẹ, nípasẹ̀ oúnjẹ, ní orúkọ Jésù, Olúwa sọ di asán. Olúwa di asán. Olúwa sọ di asán. Gbogbo iṣẹ́ yẹn bàjẹ́ nínú àgọ́ ara rẹ, nínú àgọ́ ara rẹ, àgọ́ ara rẹ, nínú àgọ́ ara rẹ, nínú àgọ́ ara rẹ, nínú àgọ́ ara rẹ, lórúkọ Jésù, kó di asán. Gbogbo iṣẹ́kíṣẹ́, gbogbo iṣẹ́kíṣẹ́, gbogbo iṣẹ́kíṣẹ́ ní orúkọ Jésù, kó di asán. Kíṣẹ́ ní kò tàdáńdà kò ní mẹkìtìkìlìbá ló ṣáàlù lórúkọ Jésù, ọ̀sọ́ di asán. Kẹ́ẹ̀dẹ́ ní ìdáláre, kẹ́ẹ̀dẹ́ ní ìtúsílẹ̀, kẹ́ẹ̀dẹ́ ní ìṣògo ní orúkọ Jésù. Kẹ́ẹ̀dẹ́ ní ìdáláre, kẹ́ẹ̀dẹ́ ní ìtúsílẹ̀, kẹ́ẹ̀dẹ́ ní ìṣelógo. Gbogbo alágbá tí ń lépa ayé ẹni, Ọlọ́run kò tẹ̀lé wọn bá. Gbogbo alágbá tí ń lépa ayé ẹni, tí ń lépa ọmọ ẹni, ayi masaida wáyé ní mi kúra bàtà wáyé ní mi kúndà ní abàtì yẹ sọdọ̀ ní mi kúra bàtẹ, lórúkọ Jésù, iṣẹ́ yẹn kó bàjẹ́. Gbogbo ọmọ tó jáde lójú oorun ní orúkọ Jésù, gbogbo ọmọ tó ń sunkún jáde lójú oorun lórúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn kó di asán lórí rẹ̀ lónìí, kó di asán. Kọ́lọ́run kó ba iṣẹ́ náà jẹ́. Gbogbo iṣẹ́ ní òkùnkùn, àwọn ẹni òkùnkùn ò ní rí mú ní orúkọ Jésù. Wọ́n ní rẹ̀ mú, wọ́n ní rọ́kọ rẹ̀ mú, wọ́n ní ráyà rẹ̀ mú ní orúkọ Jésù. Wọ́n ní Olúwa wa, àmín. Gbogbo iṣẹ́ òkùnkùn, Jésù, mo ní kó di asán. Láti lọ, Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Oṣù yìí kó gbè ọ́, oṣù yìí kó san ọ́ sí ohun rere. Gbogbo ìkólọ kó padà wá. Ọlọ́run kó lànà àbáyọ kò yé o. Ẹ ṣàmì dáadáa. Let God make a way out for you. Ọlọ́run Ísírẹ́lì kó lànà àbáyọ kò yín. Ọlọ́run Ísírẹ́lì kó lànà àbáyọ kó ayé yín, kó lànà àbáyọ ọ̀nà yín ní gbogbo ọ̀nà láyé. Olúwa kó lànà àbáyọ, ọ̀nà àti jáde, ọ̀nà àbáyọ, way out. Ọ̀pọ̀lọpọ̀ àti bọ́sibì kan ògbó bó ṣe máa ṣe mọ́, ṣùgbọ́n Ọlọ́run tó ní ọ̀nà lọ́wọ́, Jésù tó lè lànà àbáyọ, that makes a way. Wọ́n ti mú Pétérù sínú túbú, ó kù kan gé orí ẹ̀ ní. Wọ́n ti gé orí Jọ́ọ̀nù, wọ́n ti gé Jésù, wọ́n gé ti Jọ́ọ̀nù náà, John the Baptist, wọ́n gé, wọ́n ti rí àwọn yẹn. Ṣùgbọ́n Ọlọ́run ọ̀nà àbáyọ fún Pétérù. Ó rán áńgẹ́lì Olúwa kó sọ̀kalẹ̀ lọ, kó lọ sí túbú láì ní kọ́kọ́rọ́. Ó sì kìíní, ó sì kẹta, ó sì tóbi dénú city tí ọgbà níbo lòún wà yìí? Àbí àmínú àlá lòún wà, ojú ayé ló wà. Ọlọ́run ti rán áńgẹ́lì ẹ̀ jáde. Ọ̀nà àbáyọ fún ayé yìí ní orúkọ Jésù tí ẹ fi ṣe, ọ̀nà àbáyọ tẹ́ fi débẹ̀, tí ọwọ́ yóò fi tẹ̀, tí ọkàn yóò fi balẹ̀ ní orúkọ Jésù.
Olúwa kó là, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Àdúrà yìí ti gbọ́. Ẹ máa ń sọ̀rọ̀ yìí kíákíá kí a tó ká tó gbàdúrà, ká tó wá sí, ká tó bẹ̀rẹ̀ àwẹ̀. Mo sọ wípé èmi mo máa I trying to, there are many things, even though many things won't be to it now. Ṣùgbọ́n Olúwa ní kí n gbàdúrà fún yín, kí n fi mi kẹ́ ẹ mú wá, kí n fi ọjọ́ kan ni. Ó sọ ó lọ sí gbogbo bíi January yẹn mi ì tiẹ̀ kà sí mi ìfẹ́ mo ní gbórúkọ bẹ́ẹ̀ I just, ṣùgbọ́n mo ti tún wá pé ègé yìí, mo kàn tún ó tún ìyẹn mo fi òkè tí n bá ti sọ jáde, mọ̀ pé n bá kìpẹ̀ síra mi, mọ̀ pé bẹ́ẹ̀rì ẹ̀ lọ ni, but tí n bá ti sọ, mọ̀ pé yes. So ọjọ́ fi gbàdúrà fún yín, ó ní kí n fi gbàdúrà, ó ní kí n fi gbàdúrà fún yín. So ọjọ́ 2 kò sọ́jọ́ 3 mọ̀ pé not new to you. Mo ti ní kẹ́ ẹ mú yín wá several times. That is not new, kò ní nǹkan tó new. I'm not saying something strange. I'm not saying something strange. But bó ṣe wá wálé ní ìtòkọ̀ tó wá suddenly tí mi ti ẹ̀, mo sọ pé ah, ẹ̀ mo sọ pé ok, I will yield to it. Tó bá dé bẹ́ẹ̀ ni, I will yield to it. So mi lè sọ ọjọ́ yẹn. So ọjọ́ oníṣọ́jọ́ 7 mi kò ń ṣàdúrà bá ẹ̀yìn àjọ. Ó ní kí n fi àti January ló ti ń sọ fún mi o, àti nínú àwọn ẹgbẹ́ àní mo ní kó fi oyin súre fún wọn. Ọ̀tún là ń gbọ́, lósì là ń gbọ́, ó ti mo bá bí mo ṣe wá gbà lénìí, ó tún wá súnmọ́ ọkàn mi. Tó bá jẹ́ bẹ́ẹ̀, it's okay, màá sọ, màá will just say it. Ṣùgbọ́n ọjọ́ kan ni, ọjọ́ kan ni, kò ń ṣe àdúrà ọjọ́ 3 méjì, ọjọ́ kan ni. Olúwa, ayé àwọn ẹ̀yà yìí, èmi máa rí tó ní kó kò lè jókòó, ayé yẹn ń dùn náà lọ àbí? Hallelujah. Kò lè ká àdùn, kò lè jó àdùn náà lọ. Ó ní ẹ mọ̀ pé Ọlọ́run á lè ìyanu àṣẹlẹ̀, ayé yẹn á ní ayọ̀ yẹn, gbogbo ìkorò á jáde, gbogbo tó ń ṣe ti Ọlọ́run. So ọjọ́ kan ni mi à mọ̀ bóyá, okay, I think maybe màá lè, bóyá kí n lè mọ̀ bóyá kó jẹ́ Tuesday or Monday. Because I should be so tí àwọn Yorùbá sí, they will have the opportunity in the evening. Ìjọba I just that I always appear twice. Okay, so just one day, just one day prayer, just one day. Hallelujah. So I will make sure this can go jẹ́ Monday or Tuesday. So Monday or Tuesday. Ẹ jẹ́ ká wò kó jẹ́ Monday or Tuesday. Kò ń ṣe màá ṣàṣe mi, màá fi yòókù lẹ̀ fún mo ló mọ̀. Hallelujah. Praise the Lord. So, and also today is the first Friday of the month. We give our thanksgiving, our testimony. So one thing we do is to text your testimony, or you tell me, or you say you want to give your testimony, maybe Ola, Naro, or Saturday. Do that. So the Lord your God will do great things for us in Jesus' name. Àdúrà yín ó gbà o lórúkọ Jésù. Àdúrà yín ó gbà o lórúkọ Jésù. Àdúrà yín ó gbà o lórúkọ Jésù. Àdúrà yín á gbà o. The Lord will answer prayer. Ogun gángangan, ogun kí ẹ máa ṣe gángangan, lórúkọ Jésù kò lè ṣẹlẹ̀ nínú ayé, kò lè ṣẹlẹ̀ nínú ayé wa lórúkọ Jésù. Gbogbo ohun tó lòdì àní gbọ́. Ogun tó yàtọ̀ sí Ọlọ́run, lórúkọ Jésù ó parí pátá. Lórúkọ Jésù, gbogbo apá ògo dà, kọ́lọ́run kò tẹrí ẹ̀ bá. Lórúkọ Jésù, kọ́lọ́run kò tẹrí ẹ̀ bá. Kí ẹ rí rí ayọ̀ yín, bẹ́ẹ̀ ni ó sì rí ẹ lórúkọ Jésù Kristi. Ìjáde yín láàárọ̀, ìkúlù kó bá yín jáde. Kí Ọlọ́run kó ṣáájú yín lọ. Kọ́lọ́run kó pa gbogbo ọ̀nà mọ́, kó súre fún ọ̀nà yín gbogbo. Kí ni yóò kó dùn ọkàn balẹ̀. Ohun tó lọ́wọ́ ṣe fún yín lónìí, kó lọ́wọ́ kó di mímọ̀. Ó tẹ́ ti bèrè tẹ́ ẹ̀ retí ẹ̀, lórúkọ Jésù, ọ̀run kó dáhùn kankan. Gbogbo tẹ́ ti kàn lẹ̀kùn rẹ̀, tẹ́ ẹ̀ dúró kí ilẹ̀kùn ṣí, ìwọ ilẹ̀kùn ṣí. Oh, thank you, my daddy. Ilẹ̀kùn kó ṣí o, ọ̀nà àbáyọ kó là, ògo Olúwa kó farahàn, ìmọ́lẹ̀ yìí kó tàn. Egun ayé ò ní rí ọmọ, egun ayé ò ní rí ọmọ. Every masquerade, egun ayé ò ní rí ọmọ, egun ayé ò ní rí ọmọ rẹ mú, egun ayé ò ní rí ọmọ, wọn ò ní rí ọ̀nà, ọ̀nà ńlá fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù. Ẹ alẹ́ ni ò ní rí ọba, alẹ́ ni ò ní rí ọgbẹ́ ṣe.
Bẹ́ẹ̀ là á rí láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ire ọkọ rẹ yóò wọlé kán. Bẹ́ẹ̀ ni, ire ọkọ rẹ yóò wọlé kankan. Ire ọkọ rẹ yóò wọlé kankan. Bẹ́ẹ̀ yóò sì rí láì lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, mi gbọ́ àmín lórúkọ Jésù. You are blessed and highly favored. See you in the morning. God bless you. That water is covered by the blood of Jesus. You are blessed. Thank you for being here. Bye bye.